Àyà mi ò já o, àòye. Àyà mi ò já láti bíbèjì o, torí mo ń fẹ́ wá ń fẹ́ o. Èjì rárá sókun ọba ọmọ tí ṣeré orí igi ó tọ́ tí ṣeré lẹ̀.
ATM mi dà, where is my ATM?
Kẹsẹ̀.
Where is my ATM?
Ó fẹsẹ̀ méjèèjì gbẹ́sílẹ̀ alákìísà wọ́n sálákìsà ní ìgbà ẹ̀ṣọ́. Bùnmi kí n bá òrèlé. Kí n padà.
Ta ló gbé ATM mi? Ìyàwó àgbò.
Wọ́n ti gé ATM mi lọ.
Ọba ọmọ tí ń ga kúlẹ̀ bàbá tó gbé bí wọ́n lọ́mọ. Èjìrẹ́ nílé olówó kò fi lọ. Orílẹ̀ ọlọ́lá àwọn ìyá mi.
Ó pọ̀. Ah, cash la fẹ́ pin pin pin. Pin.
Ẹ̀dùn ọmọ tí ṣeré orí igi. Òun tẹ́ tí ṣeré lẹ́lẹ̀. Òṣónú ìbámu bíbèjò nínú rẹ̀ ní bẹ́dùn.
Bẹ́ẹ̀.
Good morning, everybody.